You're watching Gboah TV. Kindly click on the subscribe button and the bell beside it so you get notified when we drop new videos. Thank you.
Ọba tó ju gbogbo ọba lọ, ìjọba níbi gbogbo lórí ayé, nísàlẹ̀ omi, ó ṣèrètí aláìní pẹ̀kun. Ará ayé lọ́ba ní kábíyèsí, wọ́n ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ìwọ nìkan ní kábíyèsí, tá ò gbọ́dọ̀ sọ pé ládé pẹ́ lórí. A ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀ wá. Adé tá ò mọ̀ pàtó dé sórí ẹ̀, ṣé bàtà tá ò mọ̀ pàtó ẹsẹ̀ rẹ̀, táwọn àṣẹ lè mọ́. Gbogbo àwọn tọ̀run jù ìwọ nìkan ni wọ́n bọ̀. Kí ló wá ṣe mí ṣàyè ènìyàn tí mo máa bọ̀? Sọ pé ẹni tí ò ní ọ, ẹni tí ò ní ọ.